Yes, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ẹ ọ̀dẹ̀ òdùnbí yá ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà ni a ṣì wà. Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ mi, ọ̀rọ̀ kan ló tún ń lọ níta, awuyewuye wuyewuye kan ti ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn. Mi ò fẹ́ sọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mo á rí i pé awuyewuye yìí ó ti ń pọ̀ jù, òun ló jẹ́ kí n fẹ́ sọ sí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi àti Bukky Jesse versus Karimo. Ṣe rí awuyewuye yìí, ó ti ń pọ̀ jù. Ó ti wá di nǹkan tó jẹ́ pé a ti wá ń bára wa jà lórí ọ̀rọ̀ justice for Mohbad báyìí, tí kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Tí ẹ bá gbàgbé, bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn, òun ni mo ti mẹ́nu bà ọ̀rọ̀ yìí wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a bára wa jà, ẹ má jẹ́ ká kọjú ìjà síra wa. Tó bá ti di wípé àwa tá à ń fight fún justice for Mohbad àti ń kọjú ìjà síra wa, inú àwọn anti-justice máa máa dùn ni, inú wọn máa máa dùn ni, torí pé kí ni nǹkan tí wọ́n fẹ́ náà nìyẹn, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ òun náà nìyẹn. A ò dẹ̀ gbọ́dọ̀ gba èṣù láàyè lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. So kí ni àkíyèsí tí wọ́n fẹ́ pè wá sí ni pé Sister Bukky Jesse, wọ́n ti fi allegation kan Yomi Fabiyi. Wọ́n ní irọ́ ni Yomi Fabiyi ń pa. Wọ́n ní Yomi Fabiyi ó kàn wá fi irọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn ni. Wọ́n ní Yomi Fabiyi kò ní evidence kankan lọ́wọ́ lórí ọ̀rọ̀ CCTV camera. Ah, awuyewuye yìí pọ̀. Tí ẹ bá dé gbàgbé, Bukky Jesse àti Karimo, àwọn ọkọ̀ ti fìjà pẹ́ta tán, búra wọn yánnayànna, kò sí bọ́n ṣe búra wọn tó náà ń sìn. Yomi Fabiyi náà, wọ́n tún ti include titi ẹ̀ náà mọ́. And ẹ̀yin olólùfẹ́ mi, tí ẹ bá dé gbàgbé, ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí a dárúkọ yìí, ọ̀kan gbòógì ni wọ́n nínú àwọn tó ń wá justice fún Mohbad. Tá a bá ní ká sọ pé gbòógì, ọ̀kan gbòógì ni wọ́n nínú àwọn tó ń wá justice fún Mohbad. Ẹ má gbàgbé pé kò sí ẹni tó force Mr. Yomi Fabiyi jáde kó wá join ní justice for Mohbad. Wọ́n volunteer ara wọn ni. Ẹ má gbàgbé wípé right from beginning, kò sẹ́ni tó ronú jinlẹ̀jinlẹ̀ dé orí ọ̀rọ̀ CCTV camera yẹn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A kàn gbọ́ pé CCTV camera wà nílé yẹn. Àwọn kan ní ó ti bàjẹ́, àwọn kan ní kò ṣiṣẹ́, àwọn kan sọ pé ó ń ṣiṣẹ́. So wọ́n ó discourage wa lórí ọ̀rọ̀ CCTV camera yẹn, kò jẹ́ kí a focus púpọ̀ lórí ọ̀rọ̀ CCTV camera gbà yẹn until tí Mr. Yomi Fabiyi tó jáde. Òun ló wá tàn mọ́lẹ̀ sí pé CCTV camera wà nínú ilé yẹn. Kódà gbogbo estate yẹn, the same pattern ni wọ́n fi kọ́. Bákan náà dẹ̀ ni wọ́n ṣe install CCTV camera yẹn. Ó dẹ̀ ní storage tí CCTV camera yẹn tó ń store sí gbogbo bó ṣe ń record ní gbogbo àdúgbò yẹn. Ó ní storage. Àwọn dẹ̀ ti rí lady tó wà ní ìkíá CCTV camera yẹn, ó ready àti help. Gbogbo aládẹ gbọ́ àlàyé tí wọ́n ṣe lórí bí lady yẹn ṣe fẹ́ help, lórí bọ́n ṣe fún bàbá Mohbad ní nọ́mbà lady yẹn, lórí bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní threaten lady yẹn. Kò pẹ́ sígbà yẹn náà bẹ̀rẹ̀ sí ní threaten Mr. Yomi Fabiyi náà. Tí ẹ bá gbàgbé, kó tó di pé Mr. Yomi Fabiyi ó jápa, wọ́n ṣó ibi tí wọ́n ń sùn. Ó dẹ̀ pé side ibẹ̀ yẹn, side Ogun State níbẹ̀ yẹn, onílé ọlọ́nà. Tẹ́ ẹ bá rí ibi tí ẹ̀gbọ́n yẹn ń sùn nígbà yẹn, lórí pé wọ́n ń wá justice fún Mohbad, wọn ò lè súnlé. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀ náà, ikú náà ni wọ́n tún fi ń wá ẹ̀gbọ́n yìí káàkiri kó tó di pé ẹ̀gbọ́n yìí ráyè escape tó fi jápa. Now ẹ ti wá ń bu ẹnu ẹ̀tẹ́ lu ẹni yìí sìn wípé irọ́ ló ń pa, ó wá fi irọ́ gbowó ni. Ẹjọ́, èlò gangan ni Mr. Yomi Fabiyi gbà tó fi wá di wípé irọ́ ló wá fi gba owó? Ṣé rí àwọn ọmọ Yorùbá, á ní kinní kan, a máa ń sọ ọ̀rọ̀ àná di bá mi ìkojúmọ́ tó mọ́ ọ̀. Bóyá wọn ò fẹ́ kárí Mr. Yomi Fabiyi ní hero pé à òun ló bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Bóyá oníkálukú dẹ̀ ń du hero tiẹ̀ náà ni pé à èmi ni mo jẹ́ ká rí justice, eléyìí ló jẹ́ ká rí justice, tọ̀hún ló jẹ́ ká rí justice. Bóyá nǹkan tó ń ṣe gbogbo àwọn èèyàn nìyẹn sìn, I don't know.
Torí àwọn ọmọ Yorùbá, àwa la burú jù pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí ẹ̀gbọ́n yìí ṣe. Ok, ẹ jẹ́ kí n tó wá bọ̀ sí brain yín. Tí n bá sọ fún yín pé wọ́n ti fún ẹ̀gbọ́n yìí ní orúkọ ńkọ́? Ẹ lè gbà mí gbọ́. Tí n bá sọ pé wọ́n ti fún ẹ̀gbọ́n yìí lórúkọ, tẹ́ wọ́n máa gbọ́ tí wọ́n máa pe Mr. Yomi Fabiyi, wọ́n ní Yomi Fabiyi oní CCTV. Ẹlòmíà fi Mr. Yomi Fabiyi oní CCTV. Tẹ́lẹ̀ wọ́n máa pè Yomi Fabiyi oní CCTV. Wọ́n ti fẹ́ni lẹ́ni ní orúkọ lórí wípé ó ń wá justice fún Mohbad. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin olólùfẹ́ Mr. Yomi Fabiyi, tẹ́ ẹ bá tún wá wo fídíò yìí, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi send fídíò yìí kó kàn wọ́n lára. Mo ní advice kékeré kan fún wọn. Ṣé ẹ rí Mr. Yomi Fabiyi, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tá a bá ń yan ẹ̀pà fún afọ́jú, a máa ń súfèé ní o. Tí ẹ bá ti súfèé, afọ́jú á rò pé bóyá gbogbo ẹ̀pà òun ni ẹ ti kó jẹ tán ni. According to law, according to secret of the law, irú information bẹ́ẹ̀ yẹn, wọn kì í disclose ẹ̀ ní public, torí mo mọ̀ pé nǹkan tó ń ṣe àwọn èèyàn jù òun ni pé wọ́n fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Kí Mr. Yomi mú evidence ẹ̀ wá. Ibi tó ń bọ̀rọ̀ lọ nìyẹn, kò síbòmí tó ń bọ̀rọ̀ lọ. Ibi orí evidence ni wọ́n ń bá ọ̀rọ̀ lọ, pé kí Yomi Fabiyi kó mú evidence wá. Ẹ jọ̀ọ́, tó lọ́rùn risk mo ṣe ní kẹjọ kẹ bá mi share fídíò yìí ni pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Mr. Yomi Fabiyi, kí fídíò yìí lè dé ọ̀dọ̀ wọn. Ẹ jọ̀ọ́, Mr. Yomi Fabiyi, gẹ́gẹ́ bí òwe tí mo pa pé téèyàn bá ń yan ẹ̀pà fàfọ́jú, ó máa ń súfèé ni. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé irú ibùdókọ̀ tí n bá ní ẹ ti sọ́ngbà yẹn náà pé ẹ ti hand over some fún legal team, ẹ ti hand over some fún ọ̀gá ọlọ́pàá, CS náà kò tí ì please àwọn èèyàn. Òkè, tó bá yẹ pé irú Bukky Jesse yẹn lẹ bá ní àǹfààní àti pè, tó ń ló dàbẹ́ ni pé òun ń dìsọ́ orúkọ yín jù báyìí sí. Tó bá yẹ pé irú Bukky Jesse yẹn lẹ bá ní àǹfààní àti pè, ẹ pè lẹ́yìn kan òun kan, bóyá kẹ́ ẹ fún náwọn evidence díẹ̀ tẹ́ ẹ bá mọ̀ wípé ó lè fi gbà yín gbọ́, because níbi tọ́rọ̀ ìgbé ń lọ yìí sìn, àwọn èèyàn ò gbà yín gbọ́ mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi sì gbà yín gbọ́ o, èmi sì gbà yín gbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ gbé dání, èmi sì gbà yín gbọ́ until tí a bá rí justice fún Mohbad mọ́, òun ni màá tó wò pé ok, gbogbo effort oníkálukú ó ti lọ in vain. But as this moment tẹ́mi sì ń bá yín sọ̀rọ̀ yìí, èmi sì gbà yín gbọ́, Mr. Yomi Fabiyi. But fún àǹfààní àwọn Thomas, irú Bukky Jesse yẹn tẹ́ ẹ bá lè pè ní ẹ̀yìn kan òun kan, kò ń sọ̀rọ̀ orí social media, ẹ ṣàlàyé àwọn kan tẹ́ bá rí i pé ó lè fi gbà yín gbọ́, ẹ ṣàlàyé ẹ̀ fún. Tó bá ní ìdí, kẹ́ ẹ fún ní àwọn àṣírí yẹn díẹ̀, because níbi tọ́rọ̀ ìgbé ń lọ yìí sìn, ó dàbí wípé wọn ò fẹ́ gbà yín gbọ́ mọ́. Ọ̀rọ̀ yẹn ti wá circulate orí social media sí. Yomi oní CCTV òun náà ń pè yín sìn. Justice for Mohbad òun dẹ̀ ní gbogbo àjọ ń wá, òun lẹ́yìn náà ń wá nísìn. Wọ́n ti sọ yín lẹ́nu sìn. If care is not take, ìjà yìí la máa máa bára wa jà káàfin ní rí justice fún Mohbad. If care is not take, mo bẹ̀ gbogbo ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fìjà parí ọ̀rọ̀ yìí, àfìjà bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, justice fún Mohbad òun là ń wá. Ẹ jẹ́ ká rí justice yẹn. Jọ̀ọ́, ẹ fi Mr. Yomi Fabiyi lọ́rùn sílẹ̀, ẹ má bù wọn mọ́, ẹ má sọ̀rọ̀ sí wọn mọ́. Tá a bá dẹ̀ rẹ̀ ni tó lè tún volunteer rẹ̀ náà, tóun náà lè trace CCTV yẹn lọ, ẹ jẹ́ kóun náà lọ. Mr. Yomi tí ó sá lọ, èèyàn náà ni wọ́n, àwọn náà risk ẹ ni. Tá a bá tún rẹ́ni tó tún lè risk ẹ náà déédéé, kò ṣe pé dandan dandan èèyàn kan ló gbọ́dọ̀ jẹ́. Ẹni tó lọ́wọ́ bá ti gbà fún, ẹ jẹ́ ká gbà fún. So ẹ jẹ́ inú ìfẹ́ mẹ́jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ iná ò ní tán ọwọ́ yín. Ah, bí ọdún ṣe ń lọ sópin, lágbára Èdùmàrè, a ò ní bọ́dún lọ, ẹ ò ní bọ́dún lọ tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, taratara, ẹ ò ní bọ́dún lọ. Ẹ ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé, ojú wa rí 2025 lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe náà, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ̀yin náà, ẹ ò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹni títí ẹ ti bàjẹ́ kò ní ba ti ń jẹ́ lágbára Èdùmàrè. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Mr. Yomi àti Bukky Jesse pẹ̀lú nǹkan tí wọ́n jọ ń fà. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó kan Mr. Yomi Fabiyi lára. Ire o, mo tún padà bọ̀. Stay blessed, all my people. Ire o.